Wọn ò bí ìyáláyà anybody dáa kó sọ pé ká má gbàlejò Ìgbòho tàbí ká má ṣe pẹ̀lú Ìrù Ẹkùn. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀ ọmọ Yorùbá. Àwọn lọ́balọ́ba Kwara State, àwọn àgbààgbà ní Kwara State tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Yorùbá, wọ́n ti dìde o, wọ́n ti dìde lẹ́yìn tí Governor Abdulrahman tó padà sọ openly sórí newspaper lánàá, tó ní òun pàṣẹ pé ẹnikẹ́ni nínú gbogbo wọn kò gbọdọ̀ ní kankan ṣe pẹ̀lú Olóyè Sunday Igboho mọ́. Làwọn àgbààgbà Kwara State, àwọn lọ́balọ́ba, lóyè lóyè, wọ́n bá yarí, wọ́n ní wọ́n bí aláìyá anybody dá kó ní káwọn má bàa Ìgbòho ṣe, pé torí pé nígbà tójú ogun lé, àwọn ò rí anybody. Nígbà tí Fúlàní tó ń pa wọn nípakúpa, àwọn ò rí anybody. Àwọn dẹ̀ mọ̀ wípé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kò lè ṣẹ̀yìn Sùlù Gàmbàrí. Wọ́n ní wọn bí aláìyá anybody wọn dá tó lè stop àwọn. Wọ́n lójú àwọn ti là, àwọn tí wá rí nísìnyí wípé àwọn ní láti jà fúnra àwọn, kò sẹ́nì kankan tó máa jà fáwọn. Wọ́n lẹ́ni tí kò lè stop Fúlàní láti wá jíyàwó àwọn gbé, tí ó lè stop Fúlàní láti wá pa àwọn mọ́lé, tí ó lè stop Fúlàní láti lé gbogbo àwọn kúrò nílùú, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́, kò dẹ̀ ní level níwájú àwọn láti máa sọ fáwọn pé nǹkan báyìí ni káwọn ṣe, nǹkan báyìí ni káwọn má ṣe. Wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ni wípé lẹ́nu ìgbà tó lóyè Sunday Igboho fi wá tó fi lọ, wọ́n ní di wákàtí kò tí ì sí Fúlàní tó bí aláìyá ìdàkó operate ní Kwara State. Wọ́n ní jìnnìjìnnì Ìgbòho sì wà lára gbogbo wọn, débi pé àwọn náà ń fojú sóde ṣe gbogbo ẹ̀. Gbogbo àwọn normal activities àwọn Fúlàní tó máa ń ṣe, àwọn ò rí mọ́. Wọ́n ní nídàájí nínú forest bàbá ńlá yẹn, wọ́n máa ń gbé speaker ńlá kan tó máa ń pè òun, tó máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tó fi máa ń send message fáwọn tó wà nílùú. Wọ́n náà ò gbọ́ ọ̀kan tó jọ mọ́ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní mọ́jú wọ́n máa ń rọ̀jò bọ́n ni, àárọ̀, ọ̀sán, alẹ́, wọ́n máa ń rọ òjò bọ́nu forest yẹn so that àwọn èèyàn á lè mọ̀ pé no go area níbi táwọn wà yẹn. Wọ́n náà ò rí kankan tó jọ mọ́ bẹ́ẹ̀ mọ́ o. Wọ́n lẹ́nikẹ́ni tó bá tákù ìrìn àjò olóyè Sunday Igboho wá sí Kwara, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, àwọn máa pariwo síta kí ìjọba bá àwọn mú dáadáa, pé lára àwọn tí wọ́n rán wọn níṣẹ́ láti wá bà tàwọn jẹ́ nìyẹn. Wọ́n ní because àwọn ò mọ bí bàbá Tinubu ṣe máa pàṣẹ tẹ́nìkan á tún sọ pé òun tún pàṣẹ níbì kan. Wọ́n ní anybody, àwọn ò yọ governor kúrò o, àwọn ò yọ Sùlù Gàmbàrí tó pe ẹ̀ ní emir Ìlọrin. This is a direct message. Sùlù Gàmbàrí, dẹ́dẹ̀ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, ẹjọ́ ẹ ti ń pọ̀ jù. It is becoming too much of you. Tá ń fi ẹ́ jẹ́ emir Ìlọrin, wọ́n sọ fún ẹ pé ìran Yorùbá ń jẹ́ emir ni. Tó bá mọ̀ pé ó fẹ́ kó àwọn Fúlàní ọmọ ìyá ẹ mọ́ra, ẹ̀ẹ́dẹ̀ máa lọ Sókótó, kọrí sí Sókótó, lọ múlé ti Sultan Sókótó, kò sẹ́ni tó máa bá yín bẹ̀ yẹn. Ṣùgbọ́n Ìlọrin tó wà, you are making a very big mistake. Tó bá yẹ pé o ní lọ́kàn láti ṣiṣẹ́ against Ìrù Ẹkùn tàbí bàbá Tinubu tàbí olóyè Sunday Igboho, bọ̀bọ̀, ò ń ṣe fíìmù ni. Mo fi Ọlọ́run búra fún ẹ, mo fi Ọlọ́run fi búra fún ẹ, mo fi Ọlọ́run búra fún ẹ, tó bá try nonsense pẹ̀lú àwọn ọmọ Yorùbá tó wà ní Kwara, tó bá pariwo síta, a máa wọlé ẹ̀dí òrẹ́ nítorí ẹ̀tọ́. Mo fi Ọlọ́run búra. Anybody tó bá rò pé òun lè ṣe any shit fọmọ Yorùbá ní Kwara, táwọn ọmọ Yorùbá yẹn bá pariwo síta, ayé yín bàjẹ́, torí a máa wọlé kanlẹ̀ sí Kwara, a máa wọlé kanlẹ̀. Ó máa da kó má fẹ́ jọ anybody yín sùn. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe kinní kan ẹ̀wọ̀n lọ́pẹ́. Ah, ó mà ṣe o. À ń sá fájá, ajá rò pé òun là ń sá fún, olówó ẹ̀ là ń sá fún. Ògún lákàyè ń gbọ́. Ah, àbẹ̀wò àgbà mi lọ́wọ́ Sùlù Gàmbàrí àbíkí lọ́pẹ́. Inú mi tiẹ̀ dùn Pé àwọn lọ́balọ́ba ẹ kọ́kọ́ sọ ọ̀rọ̀ akin, mo kí wọn kú oríire, wọ́n ti gbára wọn là nìyẹn. How dare you? Ọmọ Fúlàní lásánlásán á máa fìyà jẹ ọmọ Yorùbá. Ẹ wo tó ló fojú ọba kan rí. Ọlọ́run yọ ẹ́ pàtètè gbọ́ nísìnyí tá a ti gbọ́, ìyípadà gbọ́dọ̀ dìbà lẹ́sẹ̀kẹsẹ̀. Governor Abdulrahman, tẹ́ bá fẹ́ sọ Ìlọrin di protesting ground, ọba tí wọ́n ní ẹ̀ sanwó fún, ẹ tètè lọ bẹ̀rẹ̀ sí ní fún lẹ́tọ̀ọ́ ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, Kwara máa di protesting ground tí wọ́n dẹ̀ bí aláìyá anybody kó ṣe kọ̀kọ́ sí. Àfẹn tó bá fẹ́ dán tán, àfẹni tó bá fẹ́ mọ tó pè Yorùbá, ilẹ̀ Yorùbá nìlọrin. So tí Ìgbòho bá ń bọ̀, tó fẹ́ wá dọ̀bálẹ̀ fún ọ, Sùlù Gàmbàrí, wà á dúró kó ní darí ẹ mọ́ kí wọ́n dọ̀bálẹ̀ fún ẹ. Àbẹ́wà gbà mí ni. Ẹ lè má mọ tó bí gbogbo ọ̀rọ̀ yìí. Information kọ́ wá lára wọ́n ní everybody ti succumb, not until ìgbà tí wọ́n ní emir kẹ́míà lọrin àbí ẹ̀ Sùlù Gàmbàrí, torí a gbọ́ pé torí olóyè Ìgbòho lọ dọ̀bálẹ̀ fún ní palace. Who are you? Ṣọmọ Yorùbá ni ẹ ni? Ṣọba aládé ni ẹ ni tí wọ́n á fi dọ̀bálẹ̀ fún ẹ? Ọba aládé ló máa ń gbàdọ̀bálẹ̀ anybody nílẹ̀ Yorùbá. Ọba aládé, àwọn ọba aládé tó wà ní Kwara la recognize, àtàwọn bàbá bàbá wa. Anything emir, sẹ́ríkì kankan kò kàn wá. Títí yín bá dẹ̀ fẹ́ pọ̀ jù, àwọn ọmọ Yorùbá máa ní kẹ́ fi Ìlọrin sílẹ̀, ẹ dẹ̀ máa filẹ̀. Ògúnlákàyé ń gbọ́. Saliu ya wèrè jù ẹ lọ. At the end of the day, kí ló ṣe? Ó gbé báàgì ẹ̀, ó sáré kàbàkàbà. Ah, ohun tábà lè wàá ṣe nílẹ̀ Haúsá, ẹ má bàa dán wọn lè, ẹ má bá wa dán láyé yín, ẹ má bàa dánrú ẹ̀ wò lórí ilẹ̀ bàbá wa o. Ẹ má bá wa try nonsense. Àkọjá yìí wa o, ilé wa la wà o, jẹ́jẹ́ la wà lé wa o. Mo ráwọn olórí burúkú náà tí wọ́n ń comment ẹ Álímì ààbò yín àtòrí Álímì ò dáa ni. Àfọ̀njá ọmọ mọ́ríyé wá Òjó, ẹ wò ó, ọmọ Yorùbá kò, Fúlàní ò níbì kankan tó fi tọmọ Kwara. Ó dàbí pé lẹ́nujọ́ mẹ́ta yìí, a máa ní láti focus sí Kwara yẹn, a máa ní láti máa mọ ohun tó bá ń lọ́nu Kwara. How dare you? Torí mo mọ̀ wípé Governor Abdulrasaq kò lẹ́mìí gbogbo nǹkan tí ó tó ń sọ yìí. Àwọn kan lọ ẹnjìníà ẹ̀. Ohun tá a gbọ́ pé mi àṣẹ yìí, Sultan Sokoto gan, wọn bí da, kò tó bẹ́ẹ̀, kò lè pàṣẹ pé tó bá ń Ìgbòho kọ́ wọ Sokoto, kò lè ní kó má wọ bẹ̀. Àṣà máa fún ẹ láyé. Ah, àbẹ̀wò àgbà mi ni nílẹ̀ bàbá wa. Fúlàní a máa fọwọ́ fi lálẹ̀ fún wa. Ẹ̀yin ẹ jẹ́ káwé òkè tẹ́ bá fẹ́ mọ̀ bóyá àmì ni ẹ̀ àbí àmì ni ẹ̀, ẹ̀yin ẹni káwọn kan jíyàn gbé mbẹ̀. Ẹ jẹ́ káwa gbọ́ pé wọ́n jíyàn gbé ní Kwara, tàbí káwa gbọ́ pé wọ́n tún wọlé lọ pààyàn Kwara. Bóyá ọmọ Yorùbá ò ní, bóyá a ò ní wọlé sí Kwara. Á jẹ́ pé ọjọ́ tọ́lọ́ ń dá pé Ìlọrin fẹ́ padà sọ́wọ́ ọmọ Yorùbá pátápátá, bóyá ọjọ́ yẹn ti pé ni. Àbẹ̀wò àgbà mi ni. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Ògúnlákàyé gbọ́ àríwé eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni ìdè wàáyín. Ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ sọ̀rọ̀, ẹ kú oríire. Àwọn bàbá yẹn ní lẹ́nu ìgbà tó lóye sọ wọ́n ní bólóyè ṣe mọ̀ pé a kọ́kọ́ gbọ́rọ̀ kan, a ní bí olóyè Sunday Igboho ṣe dé tó gètì Kwara, tó gbẹ́sẹ̀ wọnú Kwara, wọ́n ní àwọn guys kan wà tí wọ́n ti jí gbé tipẹ́tipẹ́. Allegedly, wọ́n ní wọ́n ti jí àwọn guys yẹn gbé tipẹ́tipẹ́, wọ́n ń béèrè 600 million. Bó ibi rọ́ ni bí òótọ́ ni, àmọ́ tó wà wò síbẹ̀. A gbọ́ pé nítorí pé olóyè Sunday Igboho wọnú Kwara lásán, pé wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn bàbá wa tó ń lọ straight, Ó dàbí pé ọ̀nà yẹn fẹ́ papọ̀ àbí nǹkan kan, bóyá wá rò bí ọ̀dọ̀ àwọn ni olóyè Sunday Igboho ń bọ̀. Ọmọ eré ni o, ọ̀fẹ́ lẹni yẹn jáde. Victim tí wọ́n tó ti wà ní captivity wọn for some months, ọ̀fẹ́ ló padà jáde, tó ń fi bí àbí ìsínà 150 àbí 200 million lọ́ fi ń bẹ̀ wọ́n pé kọ́ fún àwọn mẹ́ẹ̀ẹ́ta lẹ̀. Wọ́n yá 800 million, kọ́bọ̀ wọn rí gbà with the help of olóyè Sunday Igboho. Ṣeré-ṣeré lẹ pé ni ṣe no? Ẹ sọ fún mi, ẹ mọ̀ pé kí president kó tó lè gbéṣẹ́ lé private security lọ́wọ́, eré lẹ pé ni, mọ́ínmọ́ín lẹ pé ni? Ah, àbẹ́ ẹ̀ wá gbà mí, ẹ wá gbà mí lọ́wọ́ àwọn àlùmájìrì yìí. Bàbá, so governor yẹn àti governor àti Sulu Gàmbàrí, wọ́n lágbára ju president lọ, àbí? Ẹ tẹ̀ dúró náà, ṣé ká sọ pé nu gómìnà Kwara, ṣé ká sọ pé nu ẹ̀ ń dùn sí kan tó ń ṣẹlẹ̀ Kwara ni? Wọ́n ń jíyàn gbé Kwara almost every day, almost every day. Wọ́n pààyàn, wọ́n ń ṣe gbogbo ẹ̀. A dẹ̀ ń retí kẹ́ ṣe kọ́kọ́ ẹ̀ ṣípá ẹ̀ ṣe anything. Àwọn tó jẹ́ ojúlówó ọmọ ìlú ní Kwara State, wọ́n pariwo síta. Àwọn àgbààgbà torí wọ́n pé tọ́jú ọmọ Yorùbá, wọ́n sunkún lọ bá olóyè Sunday Igboho ní Sókà Ìbàdàn. Wọ́n sunkún lọ bá wọn ní àgbàlá wọn. Governor ọkọ ní kó má wá bá ṣe gbọ́. Nígbà tó yá, governor ní kó máa bọ̀. A dẹ̀ lọ. Látìgbà tá a dẹ̀ ti dé ìlú yẹn, 2 days event ni, 2 days ni. Látìgbà tí a dẹ̀ ti lọ bẹ̀ bá bí ìwọ ẹkùn ṣe ń wọnú ìlú yẹn báyìí, gbogbo criminal act ó wà suspended di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ká sọ pé torí àwọn ọmọ yín ọ̀rí nonsense tó máa ṣe ṣe ni, àbí kí ni? Bálàáfíà ṣe wà ń Kwara yẹn, ẹ̀ like ẹ̀, àlàáfíà yóò bá yín lára mu, àbí? Ẹni tálàáfíà yóò bá ti bá lára mu, kó padà sí Sokoto tàbí kó padà sí Jigawa tàbí Borno, kó lọ bí tí disaster ti ń ṣẹlẹ̀ everyday tó, because Ìrù Ẹkùn have come to Kwara to stay. Nobody can stop it, not even the governor. You cannot stop it because this is a security movement to liberate all the indigenous people of Yoruba land. Ìwọ tó bá ti kí ń ṣe aráàlú wa, tó dẹ̀ ṣetán láti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, a máa lé ẹ kúrò nílùú ni, a máa banish ẹ, wàá lọ sí ibi táwọn baba ńlá baba ẹ wà tó tẹ́ ẹ lọ́rùn nílẹ̀ Haúsá, wàá kọjá síbẹ̀. Ó bu yẹ̀pẹ̀ Kwara dání pé o ò ní débí mọ́ o, kà dẹ̀ lé ẹ kúrò nílùú. Ẹ lè máa kórí burúkú yín bá wa ojoojúmọ́. Ẹ sọ fún mi, ìjọ wo lọ pa Fúlàní ní Kwara? Ìjọ wo làwọn tó ń jíyàn gbé yìí tí wọ́n lọ jí Fúlàní gbé rí? Ìjọ wo ni wọ́n ṣe jàǹbá fún Fúlàní community tó ń pe àwọn ní Emirate tàbí nǹkan kan? Ó dẹ̀ mélòó tí wọ́n lọ kọlù wọ́n lọrin? Ó dẹ̀ mélòó? Ìyẹn lẹ fi máa mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ wà political motivated, kò dẹ̀ kan àwa. Ìrù Ẹkùn have come to stay. Ìrù Ẹkùn private security a máa fọ gbogbo forest Kwara, ó máa mọ́ ṣáká. Ẹ gbọ́, ó máa mọ́. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí, ó máa filẹ̀ bàbá wálẹ̀ ni. Ó bá jẹ́ Yorùbá, kó bá jẹ́ Fúlàní, kó bá jẹ́ Gàmbàrí, nǹkan tó bá wùn ẹ́ kó jẹ́, tó bá ti kí ń ṣe ọmọ ìyá wa, tó bá jẹ́ ọmọ ìyá wa gan, tó bá ti fọwọ́ sí pé kàlàáfíà wà ní Kwara State, wàá fi Kwara State sílẹ̀. Kò yẹ ṣe bẹ́ẹ̀ nìkan, wàá fi gbogbo ilẹ̀ Yorùbá sílẹ̀. Níbi tá a ti ń sọ̀rọ̀ yìí lọ, làwọn tó mọ iye èèyàn ti ránṣẹ́ sí wa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ránṣẹ́ sí wa láti Kogi State. Ṣé mọ̀ pá ti lọ sí Kogi ńgbà kan, tá lọ ṣe àwọn nǹkan kan, Kánà ń padà bọ̀. Àwọn ará Kogi ọ̀nà àwọn ọmọ yìí èèyàn wọ́n ní táwọn ará Kwara ò bá mọ yìí, mo ní rárá hùn, àwọn ará Kwara mọ yìí. Àwọn kọ̀ọ̀kan ló fẹ́ máa pe àwọn nìkan tí wọn ò tó tọ́fẹ́, tí wọ́n rò pé àwọn lè stop iṣẹ́ tọ́lọ́run gbé dìde. Ìwọ tó bá fẹ́ stop iṣẹ́ tọ́lọ́run gbé dìde, á jẹ́ pé o ṣetán láti stop Ọlọ́run nìyẹn. Ẹni tó bá dẹ̀ náà fẹ́ stop Ọlọ́run, ní tójú ẹ̀ bá rí kó fara mọ́. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ aláǹgbá tó wà lórí èṣù ni, òun tèṣù lẹ́lẹ́jọ́. Àwọn ará Kogi ọ́n ń sunkún tó ń bẹ̀ wá kárakára, wọ́n láwọn ṣetán láti náwó ná gbogbo ẹ̀ pé ká ṣàjọ́ nítorí Ọlọ́run, àwọn nídìí ìrú ẹkùn pé because látìgbà tó lé Sunday Igboho ti wọlé sí Kwara, gbogbo àwọn afẹ̀míṣòfò tó sákù tó sàsálà fẹ́mi wọn, ó dà pé wọ́n ní Kogi lọ́pọ̀lọpọ̀ wọn sá lọ. A dẹ̀ ń bọ̀ Kogi náà. Ẹ ṣe sùúrù, Ifá ló ń sọ̀rọ̀. Ah, àsìkò tó la ṣe wà. Ẹ calm down, ẹ fọkàn yín balẹ̀. Olóyè Sunday Igboho ti ṣèlérí, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá láwọn máa fọ̀ tó máa mọ́ ṣáká. Ẹ ṣe sùúrù, ojú ló ń kọ́ bòjì Kwara, òun bọ̀ ń bẹ́ẹ̀ dandan nìyẹn. Mo tiẹ̀ like governor wọn, Governor Òdòdó, ó dúró tán lórí ọ̀rọ̀ insecurity, kò support ẹ̀. Yes, nígbà tá a lọ ìta lọ last, ó ṣe wá dáadáa náà. Tábà náà ṣe wá dáadáa, kò í pọ̀ fún wa lówó. Wọ́n support kan tá a wá ṣe, wọ́n dẹ̀ support kan tá a sì máa padà lọ ṣe. Fúlàní tó bá ti sọ pé òun ò ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tó ti ní kóun máa pa ọmọ Yorùbá, kóun máa jí ọmọ Yorùbá gbé, òun lòun fẹ́ máa fi ṣayọ̀, ìbànújẹ́ á dé bá a, torí kò ní ráyọ̀ yẹn yọ̀ mọ́. Ìbànújẹ́ ó máa dé bá a. O ò lè kúrò ní Maiduguri, kò kúrò ní Zamfara, kò kúrò ní Borno State, kò kúrò ní Zaria. O ò mọ iye state tí wàá kàn kó tó dé Kwara. O wá gbébọn láti ìlú ẹ̀, o gbé wá sí Kwara, o wá ń pa àwọn ojúlówó ọmọ Yorùbá. Àwọn ọmọ ìyá ẹ̀ tó wà ní Kwara State, ó dá wọn sí. Abẹ́yìn èèyàn wa, ẹ sọ kájọ gbọ́. Látìgbà tí wọ́n ti ń pààyàn, tó ń jíyàn gbé ní Kwara, ó di Fúlàní mélòó tó gbé tàbí tí wọ́n pa? Ìyẹn lẹ fi máa mọ̀ wípé this thing is tribalistic motivated. Ohun tí wọ́n ń ṣe yìí ló ń pè ní ethnic cleansing. Wọ́n máa fi ń dín ìran kù ni. Tó bá ti pé ìran kan wọ́n ní population tó pọ̀, wọ́n dẹ̀ ti wọ ọjọ́ iwájú pé in politics, normal normal, majority carry the vote ni. Torí ẹ̀ lẹ ṣe rí tó ṣe ń pa àwọn ọmọ Yorùbá ní Kwara, because àwọn Fúlàní tó wà ńbẹ̀, wọ́n ti fẹ́ take over ìlú yẹn. Ẹ wo iye ìlú tí Fúlàní ti sọ dahoro, tó ti tú. Governor Abdulrahman, wọn ò dẹ̀ torí ẹ̀, wọn ò torí ẹ̀ pariwo síta kó faraya, kó pé àwọn tó máa ràn wọ́n lọ́wọ́, ṣèbí wọ́n dákẹ́ ni. Mi ì dẹ̀ blame Governor Abdulrahman. Lóòótọ́, ó lè já wọn ní governor, but àwọn kọ́ ló ń pàṣẹ. Àwọn tó pàṣẹ ló ránṣẹ́ sí wọn, tó ní kó sọ pé Ìgbòho gbọdọ̀ wọ Kwara mọ́. Wọn bí aláìjà gbogbo yín dá. Ẹ gbọ́ ni, ẹ mẹ́ta ń sọ̀rọ̀ ẹ̀ ní ọmọ Adéyẹmọ. Ah! Ládéládé ládé, Aláàfin ò ládé, adé bàbá wa ládìkún la gbà fáláàfin. Ìgbòho òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rí nǹkan náà rí ni. Ah! General generalissimo gbogbo lẹ̀kílẹ̀ ọ̀rìnkílẹ̀ mìtìtì, àrólé Odùduwà, ọmọ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀, aláṣọ àlà funfun gbòò, àkùkọ funfun, àkùkọ funfun ńlá tó rè lé téńté, tójú ẹ̀ kálé tó kóde. Kábíyèsí olúwa mi o, kábíyèsí o Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí bàbá mi ọba Olúgbọ́n, kábíyèsí bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí bàbá wa ọba orílẹ̀ Kéńtà, ọba Bàrígà, ọba wa Ajérò, Aláàfin Ọ̀yọ́, gbogbo ẹ̀yin bàbá wa ni mo kí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ fìlú wálẹ̀ fún wa.
Láyéláyé, ilẹ̀ Yorùbá ní Kwara. Bí ẹ̀ pè wá gan, tá a bá tún gbọ́ pọ́ jíyàn gbé lẹ́yìn tá a ti kúrò yìí, tá a bá gbọ́ pọ́ jíyàn gbé ẹ́. Òun ló máa jẹ́ last for life, torí àní fàyè lẹ̀ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Àpọ́nlé ni mọ́là, àbókí làbókí ń jẹ́. Tá a bá ń pọ́n yín lé, kò ní sẹ́yìn là ń pọ́n lé. Àwọn bàbá wa tó ń bá wa sọ̀rọ̀ la ṣe ń torí ẹ̀ máa pọ́n yín lé. Àfi bí n pé mi tiẹ̀ gbọ́ rí kọ́mọ Yorùbá ṣé wàá máa gbàṣẹ lọ́wọ́ ọmọ Fúlàní. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé ṣé Aláàfin Ọ̀yọ́ ni àbí kankan tí wọ́n nìkan nú àwọn ọba wa lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n lọ sí Kwara, wọ́n lọ Kogi àbí kankan, tí wọ́n ní Sùlù Gàmbàrí ó torí ẹ̀ ó ń bínú sọ́ba yẹn. Àá, Sùlù Gàmbàrí ń bínú sọ́ba aládé, abẹ́wàá gbà mí ni. Àá, tí wọ́n eléyìí bá jẹ́ Sultan ńkọ́, afẹ́ lè ní kọ́ máa gba orí ọrùn àwọn tí wọ́n bá ṣẹ̀. Gbogbo ohun tó ń dánwò yìí gan, wọn bí Sultan rí kò lè dánwò. Nígbà tí Sultan dánwò, ó dọ́tọ̀ náà tó ń sọ fún wa pé ìgbà kan làwọn kan máa gbààwẹ̀ Ramadan kí ìròyìn nìkan. Àwọn bàbá ilẹ̀ Yorùbá wọ́n gbà sí fún wọ́n jẹ́ kó mọ̀ wá wá wá, gbogbo ohun tó bá máa sọ jẹ́ ó mọ ní. Ẹ̀yin bàbá wa, ẹ̀ dá o. Wọ́n yẹ̀yẹ́ Sultan nígbà yẹn débi pé, wọ́n yẹ̀yẹ́ débi pé ó rò pé òun lè ṣe àtòjúhàn àbí àyọnu hàn. Tí ó bá ń ṣe pé àìfini pé ní àìfihàn péyàn, àwọn bàbá wa fẹ́ launch pé a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, ó wá jáde síta, wá sọ pé rárá o, báyìí ní kí ọ̀rìn nìkan o. Ìwọ náà ló dìde ńgbà kan tó ní ẹ ṣẹ̀ríà gbọ́dọ̀ wà sílẹ̀ Yorùbá dandan. Nígbà kan tí Nigerian government, nígbà tí terrorism ti pọ̀ tó yìí, táwọn Boko Haram tí wọ́n ti gbilẹ̀ tó yìí, àwọn Nigerian army wọ́n fẹ́ crack gbogbo wọn down. Sokoto ẹ ẹ ẹ Sultan Sokoto kan náà yìí, òun náà ló block wọn tó jẹ́ kó pa àwọn tó pa àwọn arábí yẹn. Ẹ rí pé ara rọ̀ o, ara rọ̀ o, ògúlùtú tó bọ́ sínú omi, ara rọ̀ o. Ẹ rí pé ara ti rọ gbà àwọn Fúlàní elders, wọn fẹ́ ṣẹ́ wọn. Ọmọ pé nǹkan tó ọmọ olódò dẹ, ohun tó bá wọn set sílẹ̀, ọmọ kò fẹ́ gan-an, wọ́n á pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ẹ rí pé ara wọn ti wálẹ̀ ni. Tó bá sọ fún Sultan Sokoto pé ṣó lè ṣẹ̀wọ̀n, ṣó máa gbàgbọ́? Òun làwa ṣe ń kìlọ̀ fún Sùlù Gàmbàrí kó ṣọ́ra ẹ̀, kó tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ ló ń dá sọ̀rọ̀ Yorùbá, ká gbọ́dọ̀ gbọ́mọ́ lẹ́nu ẹ̀. Kí lè jẹ́ first and the last? Yes, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló lọ́wọ́ nú ọ̀rọ̀ yẹn o, à ń jẹ́ kó mọ̀ nísìnyí pé kò kàn o. Bí ò ṣe kan Sultan Sokoto, kò kàn òun náà. Tó bá rò pé àṣẹ ń wò òun pa, kó pàṣẹ fọ́mọ ìyàwó ọmọ àtìyàwó àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n jọ ń gbé, kó pàṣẹ fún wọn. Kí lè jẹ́ first and the last tó máa dá sọ̀rọ̀ wa? Yes, tàbí tó máa dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tàbí tó máa dá sọ̀rọ̀ Kwara. Ilẹ̀ Yorùbá ní Kwara State, láti gbogbo mìíràn dé Ìlọrin dé gbogbo ẹ̀, àwa Yorùbá la ní. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà, wọ́n máa officially, wọ́n máa declare Kwara as South West. Ó wà nù ìjà tí wọ́n bá bàbá Tinubu jà sí, torí wọ́n ti rí pé Kogi àti Kwara, wọ́n fẹ́ dá wọn padà sí South West. Wọ́n ń bá wọn jàjà yẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó bá ń bá Ìgbòho jà lọ́wọ́ yìí, bàbá Tinubu ló ń bá jà. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn o, because a ti rí i pé insecurity tó wà ní north, wọ́n fẹ́ extend ẹ̀ sí South West, so that bí wọ́n ṣe ń parọ́ fáwọn ọmọ wọn ní north pé Tinubu ló fa gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn yìí, wọ́n fẹ́ jẹ́ ká máa sọ ní South West. Wọ́n ti wá gbàgbé pé àwa South a kàwé, àwa South àwa exposed, àwa South àmọ́ tá à ń ṣe.
Àwa South, a kì í sọ pé wọ́n ní wọ́n ní, a kì í tẹ̀lé wọ́n ní wọ́n ní. Wọ́n ti gbàgbé. Àṣírí wọn ti wá tú sáwa lọ́wọ́ báyìí wípé gbogbo àwọn èèyàn tó tarí tó ń jí gbé tí wọ́n pa yẹn, they are all orchestrated, they are calculated attacks. Ohun táwọn Fúlàní leaders kan tó ń jókòó tó ń orchestrate ni. Ó yá, ẹ lọ bẹ̀ yẹn kẹ́ pa èèyàn báyìí, ẹ lọ bẹ̀ yẹn kẹ́ ṣe kíní kan báyìí, ẹ lọ bẹ̀ yẹn kẹ́ ṣe gbá kẹ́ ṣàwo. Ẹ ní ṣoríire. Kò sáàyè irú ẹ̀ nílẹ̀ Yorùbá. Ó gbọ́, kò sáàyè irú ẹ̀ nílẹ̀ Yorùbá, torí pé wọ́n ti gbọ́ pé bàbá Tinubu, wọ́n fẹ́ fọ gbogbo Nàìjíríà yìí mọ́ lọ́ ṣe ń gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Mo dẹ̀ wà very very disappointed nínú Peter Obi àtàwọn karambani tó ń tọra wọn páwọn fẹ́ jẹ president. Tinubu will be or is the last president of Nigeria. Lẹ́yìn bàbá Tinubu, òmìnira ló kàn. Ògo tí ń jẹ́ tọ́lọ́run. Will be the last president of Nigeria, either re-elected or not elected. Tábà tí Nàìjíríà bá ti separate, tí wọ́n bá declare bàbá Tinubu as winner of 2027 election, tẹ́yìn Fúlàní tẹ́ bá go other way, a máa declare Southern Nigeria. Tábà ṣe bẹ́ẹ̀, kí ẹ pè wá ní bastard. Táwọn bàbá wa ò bá ṣe, ẹ pè wá ní bastard, because 8 years ó tọ́ sí South. Kò wá ṣe 8 years nìkan o, a gbọ́dọ̀ lò, tábà tí pín, a gbọ́dọ̀ lò like 18 to 80 years tí yóò bá fi máa rule. Tẹ́ bá ti fara mọ́, oníkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ mọyì ọdún táwọn Fúlàní ti ń rule wa bọ̀ ni, táwọn pa Haúsá ni wọ́n, wọ́n ń ṣe Haúsá. They are not part of us. Even bá ṣe sọ pé amalgamation yìí ò dáa, wọn ò sí nínú amalgamation yẹn, wọn ń ṣe ara wa. They are not part of us. Àwọn Haúsá ló gbàbọ̀dè fún wa. A lè blame àwọn náà torí pé kí ni? Múgù ni wọ́n, ẹ̀sìn ló fi wọlé sí wọn lára. The same ẹ̀sìn yìí náà wọ́n gbé wá bá àwọn bàbá wa, but ẹ mọ̀ pé àwọn bàbá tiwa, ọmọ líle ni wọ́n. Èèyàn kan ò lè sọ fún wọn pé ẹja ló wà nínú sardine, ní tó bá wù wọ́n ló máa ṣe. But torí pé àwọn Haúsá wọ́n jẹ́ múgù, wọn ò dẹ́ ṣe múgù bẹ́ẹ̀ náà, but kọ́lọ́run má mú wa. Gbogbo orí burúkú tó dé bá Nàìjíríà lè ní, àwọn Haúsá ló fà á. Torí nígbà tó fẹ́ hand over, tó bá jẹ́ pé àwọn Haúsá ti sáré pariwo síta nígbà yẹn pé àwọn arábí ò ṣe Haúsá o, Fúlàní ni wọ́n o, wọ́n ṣe part of Nigeria o, wọn ò tú àṣírí yẹn láti jọjọ́ yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tú nísìnyí tí ò pé àwọn náà mọ́. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn àgbààgbà Fúlàní wọ́n ti fẹ́ sá tán nílùú ilẹ̀ Haúsá. Ìtó wà lẹ́wọ̀n wà lẹ́wọ̀n nu wọn, ìtó ń ṣẹ̀wọ̀n ní outside. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn Fúlàní leaders kan wà tó ń ṣẹ̀wọ̀n outside Nigeria báyìí báyìí. Ọ̀rọ̀ ìtì kàn níjọ́ tó bá tó àsìkò tọ́rọ̀ bá kàn, gbogbo àwọn documentaries tá a ti ṣe tá a fẹ́ release, ó wà lọ́wọ́ mi, ó wà ní archive mi tá a máa release. Ẹ̀rí a lot of things, ẹ̀rọ Ọlọ́run á ba ẹlòmíì nìkan tí ẹ̀ rò rí, tá a bá bẹ̀rẹ̀ sí ní tá a bá upload ẹ̀. Ẹ jẹ́ ká máa fi àdúrà, ká máa fi ran bàbá wa Olóyè Sunday Igboho lọ́wọ́. Ẹ̀yin tọ́lọ́run bá dẹ̀ bùkún fún, tẹ́ bá fẹ́ support wọn financially, àyè náà wà láti support wọn. Olóyè Sunday Igboho kì í ṣalágbe, wọn ń ṣe oníbàárà, wọn ò dẹ̀ tọrọ owó lọ́wọ́ anybody. But àwa náà, gẹ́gẹ́ bí ọmọ ọkọ, gẹ́gẹ́ bí ọmọlúàbí tó mọyì èèyàn, ah, Olóyè Sunday Igboho, Hilux márùn-ún yìí a fi support yín. Olóyè Sunday Igboho, a fi Sienna yìí, Sienna 20 yìí, a fi support Ìrù Ẹkùn. A fi Corolla márùn-ún yìí, ẹgbẹ́ wa fi support àwọn wọn kọ́ máa fi ṣe patrol. Kò tí pọ̀ jù.
Ẹ̀yin olówó wa nílẹ̀ Yorùbá, ẹ support Ìrù Ẹkùn, ẹ ti olóyè Sunday Igboho lẹ́yìn, ẹ má jẹ́ kójú tì wọ́n. Yes, because àwa làwa make sure pé insecurity ò gbọdọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọn ò gbọdọ̀ fi insecurity kó fi yọ bàbá Tinubu. A ò gbọdọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. Ìdí nìyẹn tí security gbọdọ̀ hold ní South West. Bóyá ó fẹ́, bóyá wọ́n kọ̀, security, insecurity gbọdọ̀ lọ, security gbọdọ̀ wà. Gbogbo àwọn àdúgbò wa, kí bàbá Tinubu fi kámẹ́rà síbẹ̀, kó jẹ́ kí electric, standard electric, kíná wà, kíṣẹ́ wà, standard medical. Lóòótọ́, bàbá Tinubu ń gbìyànjú kó tó lè ṣe gbogbo àwọn nǹkan yìí. Ẹ́ a gbọ́dọ̀ kọ́kọ́ get rid of insecurity. Báwo la lè ṣe fẹ́ get rid of it? Òun ni pé gbogbo àwọn bàbá àṣàlẹ̀ Fúlàní, látòrí Gúnmi dórí Pàǹtámì, Shettima, Wálé, Mẹ́tàwálé, former governor of Bauchi State, former governor of Borno State, former governor of Kaduna State, former governor of Sokoto State, former governor of Gombe State, gbogbo wọn, wọ́n guilty láti ṣẹ̀wọ̀n. Tí Nàìjíríà bá jẹ́ ìlú tó dáa ni, wọ́n á ti fẹ̀yìn wọn tí àgbà. Mò ń gbọ́ tí olórí burúkú tó pè ní Àtìkù tó ń sọ pé tó bá jẹ́ pé China ní Nàìjíríà ni, irú bàbá Tinubu yẹn, wọ́n á ti ṣe kíní kan fún. Tí Nàìjíríà bá jẹ́ China ni, Àtìkù ò lè di 2026. Ìjọba ti máa lọ fẹ̀yìn ẹ̀ tí àgbà. Ẹ̀mọ́ tó dánwò ni, ẹ̀mọ́ tátìkù ṣe fúnlẹ̀ Yorùbá ni nígbà yìí bàbá Ọbásanjọ́, ẹ̀mọ́ tó fojú wa rí ni. Kábíyèsí Elédùmarè, mo fẹ́ jẹ́ kí fídíò yìí pọ̀ jù. Ẹ jẹ́ n tún lọ kí n padà wá kó tó di pé màá bọ́ sí concluding part tí màá fi lọ pátápátá, tí màá fi padà wá ní àìpẹ́ yìí. Ẹ má gbàgbé o, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe, ẹ tẹ notification button yín. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ kó mọ̀ pé Masbi tún ti dé. Yes, mo ti tún fóònù mi ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prince Adéyínká Gbajúmọ̀, bàbá Masbi. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, àti bàbá wa Olúmẹ̀gbọ́n Àṣàyè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore. Aláàjì àgbà náà lè wọ owó yín, ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú. Gbogbo ohunkóhun tó bá ń dùn yín lọ́kàn, Ọlọ́run á bá yín náà sọ di pẹ̀tẹ́lẹ̀. Bí bàbá wa Prince Adéyínká Gbajúmọ̀, bí wọ́n ṣe nu omijé mi, lágbára Ọlọ́run, gbogbo ibi táwọn ọmọ tí yín náà bá ń lọ, wọ́n máa bá àánú Ọlọ́run pàdé. Ọmọ Yorùbá, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prince Gbajúmọ̀. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Fóònù mi tí mò ń pariwo pé ó ti bàjẹ́, bàbá mi ti bá mi tún ṣe. Wọ́n ti send owó gidi sí pé kí lọ́ọ́ fi ṣe. Yes, òun ló fà tẹ́ fi tẹ́tú fi ń rí mi wò padà báyìí. Ọmọ Yorùbá, lára àwọn nǹkan tó kù tá a wá ń sìn, lóòótọ́ a mọ̀ pé iṣẹ́ pọ̀, ká tiẹ̀ sọ pé àsìkò tá a wà yìí kò ṣe àsìkò tí wọ́n máa jókòó ní stúdíò. Mọ́tò ló kù tí mo tún nídìí báyìí. Ẹ lè ṣe é, ẹ̀yin bàbá mi lè ṣe. Nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi gan, èèyàn kan ló sí wádẹ́lì, ó lè dára Sienna fún mi tàbí kó dára Corolla fún mi. Ẹni mọ́tò kó ṣàjẹ́ mọ́tò ẹ kó lè lọ far far distance, ó kéré jù láti Ìbàdàn sí Èkìtì, láti Ìbàdàn sí Àbújá. Mo kàn fi ṣe example ni o, tó máa lè lọ, tó máa lè padà immediately, tí o sì gbọ́dọ̀ àwọn máa ti káàkiri, a máa rọ mi sí gbogbo ẹ̀. Ẹ má wò mí níran, ẹ support mi. Àwọn media crew mi, they are now seven. Ẹ mọ̀ tí tèmi bá tẹ̀lé lóye Sunday Igboho tó fún mi láàyè nínú confam, tí bá súnmọ́ olúwa mi, màá wò torí mo láàyè nínú Helios. But ṣé mo lè kó àwọn méje tó ń bá mi, ṣé mo lè kó wọn ní Helios? No, èmi nìkan ni mo lóye ọ̀fẹ́ láti wà bẹ́ẹ̀. Mi wá lè torí pé mo lóye ọ̀fẹ́ kí n má wò táwọn yòókù mi náà mọ́. Ló fà á tí mo fi ń bẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ọkọ̀ ń jẹ mí yà, àwọn tá a jọ ń ṣiṣẹ́, transportation ó ń já wa nítọ̀ mọ́. Òun lẹ fi rí i pé ó tójọ́ 3 tẹ́rí tí mo stream àwọn program Chief Sunday Igboho.
Mi ò sí ń bẹ̀, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ́ bí bàbá yẹn ṣe nífẹ̀ẹ́ mi tó, kò jẹ́ kó fẹ́ ṣe nǹkan kí n má sí bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, mo mọ̀ pé ẹ̀yin aláàánú ni ẹ̀yin àti bàbá mi tí mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá ní kankan ẹni tèrè tẹ́ fi support wa, ẹ lè support sórí GT Bank account wa, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Zalimari lórí ẹ̀. Fẹ́yìn tí wọ́n fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí ẹ fẹ́ pè mí sákìyèsí, àbí mo sọ kankan tí mi sọ pé, tàbí ẹ fẹ́ ta mí lólobó, tàbí ẹ fẹ́ ká bá yín pariwo kankan síta, ẹ pè mí. Nọ́mbà Kòtònú náà ni mo sì ń lò pẹ̀lú Nàìjíríà nọ́mbà mi, change nọ́mbà, but fẹ́yìn tẹ́ nọ́mbà mi lọ́wọ́ tẹ́lẹ̀, now the Kòtònú number is +229. Màá tún change ẹ̀ tí mo ti wà ní kí n tún bẹ̀rẹ̀: +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Second number mi rè 081, ní Nàìjíríà number mi, WhatsApp ní méjèèjì o, 081 76 03 4216, 081 76 03 4216. Ẹ̀yin tẹ́ bá sí ní Nàìjíríà, as usual, ẹ fi +234 síwájú ẹ̀ so that a lè kàn mí lára, ẹ lè add mi ní WhatsApp, torí tẹ́ bá fi +234 sí, kò ní ṣiṣẹ́. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàdẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé owó tẹ́ fẹ́ fún mi, owó tó wà lọ́wọ́ yín kéré, ẹ ń wò pé ẹ lè send owó báyìí sí mi, ẹ fi ra super sticker fún mi, ẹ fi ra super chat, kẹ́ lè join membership channel mi. Tẹ́ bá ń ṣe gbogbo nǹkan yìí náà, ẹ ti ń ràn mí lọ́wọ́ one way or the other. Kẹ́ lè bá pín fídíò wa síta dáadáa, kẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá yìí kí wọ́n mọ̀ wípé kò sí ohun tó jọ o. Ìlọrin, Ìrù Ẹkùn has come to stay.